Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
Kí ni fẹ́ fi ẹ fi ṣe mọ́? Ó ti má rí náà.
Kí ló fẹ́ fi ẹ ṣe?
Kí ló máa rí? Ṣé máa ṣọkọ nìyẹn?
Ọlọ́run ò lè fẹ́ ẹ.
Ẹ wàhálà tó wà tó pọ̀ ní bí à ń fi ìbò jáwájú.
Ṣọkọ
Mi ìṣe bọ́ọ̀ tí mo sọ yẹn, mo fi Ọlọ́run ọba dẹ́dà búra.
Ó láwọn ò lè fẹ́ ẹ. Ó kàn top sí
Mo fi Ọlọ́run ọba dẹ́dà búra fọwọ́ tí mo sọ sọ. Ẹ lọ PMP.
Ẹ sáré sọ fún wọn pé orí line lẹ́wà. Ẹ sáré sọ fún wọn pé orí line lẹ́wà.
Mo wà lórí line o, PMP o.
Ẹ jẹ́ kí
Ẹ ní sùúrù, mo fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín ni.
Ní ẹ fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ Stargẹ̀ ló ń ṣe program lọ́wọ́. Yẹ Stargẹ̀ ìyàwó mi tí mo sọ fún yín pé mo fẹ́ fẹ́ yìí.
Èmi ni.
Tí mo ní pé tó bá tó lò sáà pé mo máa fẹ́ yìí.
Flag.
Yẹ òun ló ń ṣe program lọ́wọ́ yẹn. Ẹgbẹ́ níjọ́ tí mo ní mo lọ sọ́ọ̀bù ọmọbìnrin yẹn kí mo sọ pé á tó bá lè yẹ pé ọmọge yìí mo dẹ̀ ó dẹ̀ ṣe ọmọ dáadáa mi ìbá ṣe kinní kan, kí ni mo sọ fún yín jẹ́ ẹ̀ tẹ́ bá rántí?
Ẹni ẹ fẹ́ ya ní 50 million.
Èmi ta fẹ́ mọ́rọ̀.
Pé condition tẹ bá ṣọ́ọ̀bù ẹ̀ pé kò ó ti tán fún un.
Ọlọ́run ní ti tẹ̀ ìgbà yẹ tó bá tí ìbá sọ bẹ́ẹ̀ kọ́ lọ́n jẹ níyà pé mo sọ.
Condition tẹ bá ṣọ́ọ̀bù ẹ ló ti tán.
Bẹ́ẹ̀.
Nǹkan tẹ ẹ ṣé ni wọ́n ní a èmi tẹ́ ẹ jẹ́ gbèsè ẹ tẹ̀lé ẹni gbà yẹn ni.
Ẹ nà.
Pẹ̀lú ìyá 50 million.
Wàláì wàláì tàláì wàláì ayé onírọ̀ ònira. Mo ti tẹ̀ jáwọ́ àsopọ̀.
Ṣé bẹ́ẹ̀ ni ṣọ́ọ̀bù ẹ ṣe jòrò tó gbogbo ẹ?
Ẹ wo, ó ti ya wèrè, irọ́ ti ba yé ẹ̀ jẹ́. Irọ́ ti ba yé ẹ̀ jẹ́, ó ti ya wèrè. Ọ̀rẹ́ ò bá táyé mọ́.
So kò tiẹ̀ lọ́jà ní ṣọ́ọ̀bù ẹ ti jòrò.
Ó wá ń pa irọ́, ó ń pa irọ́ gan ọ̀lẹ́, ó ń pa irọ́.
Wọ́n wo reels ń sìn.
Ẹ.
Ṣẹ́rí ṣé mọ̀ pé mò ń béèrè orúkọ kan, wọ́n ń pè ní Desmond, ìyàwó ní bọ̀bọ́ yẹn London.
Ẹ̀.
Ṣé mọ̀ pé ó mọ̀ má fẹ́ sọ̀rọ̀ débẹ̀. Tọ́jú òbú ẹ o, tó kọ́ ẹ bá dé wàá dò. Kí ni ìyẹn sọ fún ẹ? Ó tún ṣe mú Fọlá. Fọlá ló máa mú un. Àfọ́kù.
Kí wọ́n ló wá dùn tó wá ń tẹnu mọ́ ẹ mi ò lè fẹ́ bí ò lè ṣe kíní kan, kí ló ń dùn lórí ọ̀rọ̀ mi?
Ta ló fẹ́ fẹ́?
Tó fẹ́ gbogbo ẹ ọkùnrin tó rí ò bá pé nìkan lámọ̀ wọn aláròbìnrin lẹ̀. Ẹ rí Fọlá di ẹ rí bó ṣe lẹ́ran lára ni. Òun gbẹ ó gbẹ hóíhóí orí ò pè. No, kò bá No, òun ti gbẹ jù, ṣé mọ̀ pé lẹ́pa ọ̀tọ̀ ní lẹ́pa.
Ipa night.
Bẹ́ẹ̀.
Gbígbẹ ti kọjá lẹ́pa.
Gbígbé tiẹ̀ ìgbékéré ní tiẹ̀.
Kéèmì tó lè ṣe fídíò tó fẹ́ kí n ṣe fídíò kí n fóun lésì face to face tí máa gbójú jáde, kò ní lo makeup rárá. Tó bá lo makeup kó họ gbogbo tó wà lójú ẹ̀ kó ojú bẹ̀rẹ̀ fún ní kó fi wá bá mi sọ̀rọ̀. Tí ò bá ti lè lójú bẹ̀rẹ̀ fún mi lè fún lésì.
Ibo lẹ tún ń lọ yẹn?
Tọ́tà ni o, tí ò bá ti lè gbójú bẹ̀rẹ̀ fún wá bá mi ṣe fídíò, mi ní sọ̀rọ̀, mi ní fún lésì.
Ó ṣe
Ohun ló lá máa gbọ́ báyìí.
Àfojú gbẹrẹ fún náà.
Ojú bẹ̀rẹ̀ fún.
Ó ṣe yan ní méjì.
Ojú bẹ̀rẹ̀ fún ni máa tó bá lè gbójú bẹ̀rẹ̀ fún jáde tí ò ní kun kankan sójú, tí ò ní wọ mask, torí pé obìnrin tó bá ti wọ mask, tó ti wọ mask sójú, kò ń ṣe rí, kò rí fake ni, fake life.
Kò rí
Gbójú bẹ̀rẹ̀ fún jáde, fẹ́mi náà gbójú bẹ̀rẹ̀ fún jáde. ó wá máa sọ ọ̀rọ̀ kí máa fún lẹ́sìn tẹ̀, má parọ́, má parọ́, torí máa ṣépè, èmi á máa búra, èmi máa
Káwé tó fine.
Ẹ gbogbo ẹnu ẹni tó gbogbo irun ògbò ti ṣùgbọ́n sọ̀rọ̀ ní gbogbo.
Sọ̀rọ̀ nìyẹn.
Ẹ ó ní
Ọmọ aláta ni.
Wà tó lókà.
Ó lóka, ọmọ aláta ni. Ọmọ aláta lọmọ yẹn. Ọmọ aláta lọmọ yẹn.
Ó ní.
Láti ló lè fẹ́ gbogbo lè fẹ́ lómi láti.
Ta ló fẹ́ fẹ́?
Ẹ̀ tó lẹ́yìn tó jọ lè fẹ́ra wọn náà nìyẹn.
Láti gan kò lè fẹ́ Láti ó.
Ẹ gbàgbé nígbà tí ọ̀rọ̀ wọn àti Láti ṣẹlẹ̀ ni, ta ló bá Láti bẹ̀bẹ̀?
Ẹ̀yin lẹ ẹ wà lára ẹ tó bá Láti bẹ̀bẹ̀ náà.
Ẹ nà tó lóun ò fẹ́ fẹ́ mọ́ kíní kan tó ń sunkún sí wa lọ́rùn. Abẹ́gbàgbé ni.
Ẹ ti gbọ́ bẹ̀ yẹn. Jẹ́ kí n wo minute ibẹ̀ yẹn. Jẹ́ n wo minute yẹn. Ok, mo ti rí minute yẹn. Jẹ́ n screenshot ẹ̀. Ṣé ti gbọ́ pé wọ́n ń bá Láti bẹ̀bẹ̀ ni? Ó lóun fẹ́ kọ Láti. Ó lóun fẹ́ kọ Láti. Mo ti screenshot ẹ̀, máa fi máa ṣe advertisement. Máa lò, máa fi máa ṣe advert fún ìyá ẹ̀. Wọ́n ó lóun fẹ́ kọ Láti. Wọ́n wá ń bẹ̀ pé kó má kọ Láti. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́, ẹ gbọ́. Ẹ síbi ẹ ń bọ̀.
Tí yóò bá ti lè lójú gbẹrẹ fún mi, lè fún lẹ́sìn.
Ẹ máa gbọ́.
Ibo lẹ tún ń lọ yẹn?
Tó bá ní tí yóò bá ti lè gbójú gbẹrẹ fún wa bá mi ṣe fídíò. Mi ì ní sọ̀rọ̀, mi ì ní fún lẹ́sìn.
Ó ṣe
Ohun mi lá máa gbọ́ báyìí.
Àfojú gbẹrẹ fún náà.
Ojú gbẹrẹ fún.
Ó ṣe yan ní méjì.
Ojú gbẹrẹ fún ni máa tó bá lè gbójú gbẹrẹ fún jáde tí ò ní kun kankan sójú, tí ò ní wọ máàsì, torí pé obìnrin tó bá ti wọ máàsì, tó ti wọ máàsì sójú, kò ń ṣe rí, kò rí.
Kò rí.
Fake ni, fake life.
Báyìí.
Gbójú gbẹrẹ fún jáde, gómìnà gbójú gbẹrẹ fún jáde, ó wá máa sọ ọ̀rọ̀ kí máa kọ́ lẹ́sìn pé má parọ́, má parọ́, torí máa ṣépè.
Kò rí ìwé àwọn.
Ìmọ̀ máa búra.
Sórí ìwà orí ìwà àwọn sórí.
Ìmọ̀
Ẹnu ẹ nílò gbogbo irun ògùn òdì ṣùgbọ́n sọ̀rọ̀ ní gbogbo.
Sọ̀rọ̀ ni. Ọmọ aláta ni. Ó lóka, ọmọ aláta ni. Ọmọ aláta lọmọ yẹn. Ọmọ aláta lọmọ yẹn.
Ó ní
Láti ló lè fẹ́ pé kò lè fẹ́ lómi láti.
Ta ló fẹ́ fẹ́?
Ẹ̀ẹ́dọ́ lẹ́yìn tó jọ lè fẹ́ra wọn náà nìyẹn.
Láti gan kò lè fẹ́ Láti ó.
Ẹ gbàgbé nígbà tí ọ̀rọ̀ wọn àti Láti ṣẹlẹ̀ ni, ta ló bá Láti bẹ̀bẹ̀?
Ẹ̀yin lẹ ẹ wà lára ẹ tó bá Láti bẹ̀bẹ̀ náà.
Ẹ nà tó lóun ò fẹ́ fẹ́ mọ́ kíní kan tó ń sunkún sí wa lọ́rùn. Abẹ́gbàgbé ni.
Kí ló dé tó lóun ò fẹ́ fẹ́ mọ́?
Tó ń sunkún sí wa lọ́rùn.
Ìgbà tó wà l'Amẹ́ríkà tó ní gbogbo pé Láti ti gba gbogbo owó òun tán, ó lọ fi ń kọ́lé tiẹ̀.
Àwa là ń sọ fún pé kó block account sí Láti, kó má jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀, kó má
Ẹ bẹ́ẹ̀ ni pé kó gba account officer.
Kó block account ẹ̀ kí ọba ẹ̀ má náà fẹ́ sọ owó ẹ̀ mọ̀.
Ẹ pé
Ṣé ti gbọ́? Máa gé, máa ṣe advert fún ẹ. Àwọn ni wọ́n advice ẹ pé kó lọ block, kó block account kí Láti má máa ná owó ẹ̀ mọ́, pé Láti ti fẹ́ ná gbogbo owó ẹ̀ tán. Lórí ẹ̀ ń gbà míì, a máa sọ pé àwọn obìnrin lọ́kọ, obìnrin lọ́kọ. Ẹ mọ̀ nǹkan tọkùnrin máa ń fojú èèyàn rí ni. Ẹ mọ̀ nǹkan tọkùnrin máa ń fi ojú èèyàn rí ńgbà míì tá máa sọ pé èèyàn lọ́kọ, èèyàn lọ́kọ. Tẹ́ pé obìnrin míì máa gbin ni nínú ilé ni. A máa wọ pé kójú má tì òun, kójú má tì òun, kójú má tì òun, kójú má tì mí ló pọ̀ jù nínú relationship, nínú pé èèyàn ní ọkọ níní, pé èèyàn lọ́kọ, kójú má tì mí ló pọ̀ jù. Tó yẹ pé nǹkan míì tọkùnrin máa ń ṣe fún yàn táwọn èèyàn máa tijú pé kọ́ máa lọ gbọ́ pé wọn à sí mọ́. Báwo láyé ṣe fẹ́ gbọ́? Báwo tó bá ti pọ̀ jù, fẹ́ máa ferege, máa bá tiẹ̀ máa lọ. Wàhálà òun ṣọmọ ìyá èèyàn. Tó bá pọ̀ jù, ferege, máa bá tiẹ̀ lọ. Wàhálà ò kì í ṣe kí ni, kì í ṣọmọ ìyá èèyàn. Bẹ̀tẹ̀ lómi máa wò pé à kí láwọn fẹ́ sọ, kí láyé fẹ́ sọ, kí láyé fẹ́ sọ, kí láyé fẹ́ sọ, kí láyé fẹ́ sọ, wàá bá yé ara ẹ jẹ́. Tí ò bá wọn kó kálukú máa bá tiẹ̀ lọ, kálukú á pàdé ẹlòmíì, ìyàwó á pàdé ẹlòmíì tó máa fẹ́ ẹ, wàá rẹ́ni tó máa fẹ́ ẹ, ó sì máa rẹ́ni tó bẹ́. Obìnrin mi máa wọ́n máa rẹ́ni tó máa fẹ́, tó máa fẹ́ràn ẹ, tó máa love ẹ, ó máa pàdé ẹ, ó máa dé, ó dẹ̀ máa fẹ́ ẹ, tá a fẹ́ pẹ̀lú everything, tó máa nífẹ̀ẹ́, tó máa love ẹ, tí wàá máa jayé, tí wàá máa gbádùn pé àṣé ìyà ló ti ń jẹ tẹ́lẹ̀, àṣé ìyà tiẹ̀ ni mò ń jẹ tí mi ò mọ̀. Ah, Ọlọ́run ò ṣe o tó pàdé, tó gbé mi pàdé aláàánú. Lóbìnrin ò kí ń mọ̀. Tó bó wàhálà ìyá bá ti pọ̀ jù ńgbà mí, fílẹ̀, jẹ́ kó máa lọ, wàá rí tiẹ̀.
Kàn ṣẹlẹ̀ o.
Tó bá jẹ́ kó bá fẹ́ sowó, ó dẹ̀ ní àwọn òǹtẹ́ fẹ́ mọ́ ànírọ́, kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Òótọ́ ni o, ayé onírọ̀ òdìdá, àní kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Nípa ìdí ni pé tó bá ṣe bẹ́ẹ̀ fún bọ̀bọ̀ yẹn, tó bá ṣe bẹ́ẹ̀ fún bọ̀bọ̀ yẹn, òun lójú máa tì.
So ìyẹn ti
Òun lójú máa tì.
Ìyẹn náà owó ẹ̀.
Àdé ní ó láà kíní kan.
Wọ́n ní kó má fi sílẹ̀, wọ́n ní because ojú máa tì í tó bá fi sílẹ̀. Wọ́n fún l'advice, wọ́n ní kó má fi sílẹ̀, wọ́n ní because ojú máa tì í tó bá fi sílẹ̀. Kẹ́lẹ́ mọ̀ pé ara oríṣiríṣi ni láti ń dá fún nínú ilé.
Láti ò múnú ẹ̀dùn, láti ń ṣe ìka oríṣiríṣi fún láti gan lọ́mọ kó tóun bá fi sílẹ̀ ipe ojú máa tì í. So yẹn ń dára oríṣiríṣi pẹ̀ fún ni, ó ń sun ẹkún lábẹ́lẹ̀ ni, ó ń parọ́. Gbogbo píṣọ̀ tó máa ń yà, tó ń post yẹn, píṣọ̀ ọ̀rọ̀ ni. Èmi náà lè ṣe tí n bá wà pẹ̀lú èèyàn, bóyá èmi àti ẹ̀ máa agree, ààrẹ àṣẹ pé kínní, but akànṣe wà jẹ́ couple sí pé káyé má bàa rẹ́rìn-ín, mama post picture, mama post picture, kọ́ má bàa mọ̀, káyé má bàa rẹ́rìn wà, mama post picture, mama post ẹ̀dẹ́ sì wò pé bóyá nǹkan sì wà òkè. Ẹ̀ ní mọ̀ pé irọ́ ni, ike bàbá ìyàlẹ̀ yẹn ń jẹ́ ń bẹ̀. Wàá máa post, wàá máa ṣe pé nípa ẹ ṣe kíní, wàá máa post. Kò dẹ̀ sí, kò sí ìfẹ́ mọ́, kò sí anything good mọ́ láàárín obìnrin máa ń ṣe é. Ẹ mú nǹkan tí mò ń sọ̀wọ́, tó bá ti lọ́kọ, tó lọ́kọ rí, confam ni mò ń gé fún. Obìnrin máa ń ṣe é, kò ní sí rapport gidi láàárín ọkọ àtìyàwó yẹn mọ́. Bóbìnrin máa ṣì máa wò pé kí láyé fẹ́ sọ, á ṣì máa post, á máa post lọ, á máa post lọ, á máa post. Irọ́ ni, àárín wọn ò gún régé. Àwọn pé, "Wow, what a beautiful relationship. Ah, wow, I wish I can have this kind of relationship with my own man too. Wow, bí ambulance." Ó yẹ ṣe one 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 mọ́ one one one. Irọ́ ló pọ̀ jù nínú ẹ̀. Gbogbo one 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 one, irọ́ ni, irọ́ ni. Ọkùnrin yẹn lè má fìyàn lọ́kàn balẹ̀, obìnrin yẹn lè má fìyàn lọ́kàn balẹ̀, kó jẹ́ pé wọ́n kàn ń ṣàǹpàṣẹ ẹ̀, wọ́n ṣàǹpàṣẹ pé káyé má lọ sọ̀rọ̀, kí láyé fẹ́ sọ. Wọ́n á máa pàṣẹ, ìjà ńlá máa ṣẹlẹ̀, wọ́n á tún pàṣẹ. Ìjà ńlá rẹpẹtẹ máa ṣẹlẹ̀, wọ́n á tún pàṣẹ pé káyé má bàa sọ̀rọ̀, wọ́n á máa pàṣẹ. Pàṣẹ ló pọ̀ jù nínú relationship tẹ́kẹ́ wọ́n ń pàṣẹ ẹ̀ ni, tẹ́pẹ́ oríṣiríṣi lọ́kọ ń ṣe fún ìyàwó, ìyàwó náà ń ṣe fọ́kọ, tọ́jọ́ ń ṣe oríṣiríṣi fúnra wọn bẹ̀ pé kọ́ má bàa fi wọ́n ṣe yẹ̀yẹ́ yẹn. Kálu wọ́n á máa fọ nǹkan bò ó, wọ́n á máa cover ẹ̀, wọ́n á máa bò ó, wọ́n á máa cover ẹ̀, wọ́n á dẹ̀ sì tún máa ṣe máa ya picture pẹ̀lú ra wọn, wọ́n á máa post ẹ̀, wọ́n á máa ya picture, wọ́n á máa post ẹ̀. Dẹ̀ ní mọ̀ pé kò sí pé n tó wà rapport wọn ò good mọ́. Irọ́ ló pọ̀ jù. Ẹ ní mọ̀ pé ọkọ yẹn ṣẹ̀ṣẹ̀ gba létí tán ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, confirm ni mò ń gé fún yín. Ẹ ní mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jà tán, ó ṣẹ̀ṣẹ̀ ṣe kí ló ṣẹ̀ṣẹ̀ ná tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ṣẹ̀ṣẹ̀ ó ná tán bí after one hour, I post picture my baby. Ò dẹ̀ ní mọ̀ pé bọ̀bọ́ yẹn ṣẹ̀ṣẹ̀ ná tán sínsìn ni. Ò ní mọ̀ bó ti ná dáadáa, ó ti ná press, ó ti fẹ́ẹ̀ nà ṣe léṣe kú. Àwa post pé my baby láti fi kàn fi wò pé kíjà máa kí káwọn má lọ túká, toró mọ̀ pé ó máa rí pé kí káwọn ṣáà lè fi settle ẹ̀. Wọ́n ń ṣe dáadáa, á post ẹ̀, yẹn máa rí náà. Ìyẹn lè má click like àbí love lé lórí bí ó máa rí pé káwọn fi lè parí ẹ̀ pé wàá wá rí my baby yẹn, wàá ní wow, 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 wow. Ó yẹ ṣe wow, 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 wow sí nǹkan rọ. Ó ti fi beating báyé ẹ̀ jẹ́. Ó kọ̀ọ̀kan my baby sí wọn náà, bóyá náà lọ́n like, ah, beautiful couple, lovely, nice one, oh good, the Lord is good all the time, ah, alhamdulillahi, ah, Olúwo ṣe, ah, kábíyèsí. Irọ́ ni, wọn ò ní sí in good times. Wọ́n ń tàn yín ni. Wọ́n ti nọra wọn ṣe léṣe press, wọ́n ti búra wọn, wọ́n ti sọ̀rọ̀ síra wọn dáadáa, gbogbo wọn ti há á kàn post ẹni wàá máa ní lọ, "I wish I had this kind of relationship. Oh, I wish I had this kind of relationship. I'll be so happy. Oh my God, oh my God, I love seeing these couples. Oh Lord, I wish I had this kind of person. Oh, I love this. Oh Lord," wàá máa kúnlẹ̀, wàá máa bẹ̀bẹ̀, "Lord, can I have this kind of relationship? Lord, oh, I love this." It's a lie. They're fooling you. It's a lie. It's all fake. Stop believing in such. They're just faking you to be like something is good, like they're in good terms. They are not in good terms. They're just faking. It's fake. A lot of people do it. Àwọn èèyàn máa ń ṣe gan. And you won't know that pé inú ilé yẹn wọ́n ti jà, wọ́n ti fẹ́ẹ̀ kú mbẹ́, wọ́n ti fẹ́ẹ̀ para wọn lọ́jọ́ yẹn nírọ̀lẹ́. Wọ́n ti gbogbo oúnjẹ gan, wọ́n ti da gbogbo oúnjẹ sílẹ̀ ńlẹ̀, wọ́n ti nọra wọn dáadáa. Wọ́n ti da gbogbo oúnjẹ sílẹ̀ ńlẹ̀, wọ́n ti nọra wọn, gbogbo everywhere ti wà messy. Ó lè má tí kó oúnjẹ yẹn gan lẹ̀ torí kò máa baby Wọ́n ti ṣoríṣiríṣi nínú ilé tí yẹn ti nà dáadáa, but you won't know and you be saying, "Oh, one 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 one, oh, one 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 one, lovely, lovely, beautiful, one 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 one." Wo tó bá jẹ́ lọ wá bí tó ti ń ṣe one ní ambulance, kò yẹ ṣe one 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 one. It's all fake. Fake ló pọ̀ jù. Relationship kò ń ṣe, relationship ò ń ṣe nǹkan tó dùn, tó sweet. It's not something that is sweet. It's not sweet. Ìwọ tó bá ní relationship, ó jẹ́ má máa jealous àwọn tó bá ní relationship. Don't jealous them. Don't be jealous of any relationship you see. It's not sweet. It's not something that is sweet. It's not like, it's not sweet. But you won't understand me. You won't understand what I'm talking. Is èèyàn tó bá ti lọ́kọ rí ló máa understand nǹkan tí mò ń sọ, ló máa mọ̀ pé òun tọ́ ló ń sọ, because you don't have the experience, you won't understand what I mean. It's not sweet. It's not. They all pretending to you, the singles, like it's sweet. It's not. It's not. I'm telling you, believe me, it's the fact. I have to tell you the real fact. They all pretending like pé, "Oh, it's sweet." Kó tó bá gbé sórí media lẹ máa ń wò. It's not sweet. Honestly, I'm telling you the real fact. Even pastors, wọ́n máa ń, àwọn àtìyàwó wọn máa ń jà. It's not sweet the way you're seeing it. Like pé, "Oh, Pastor John," má lọ dárúkọ Pastor Paul with his wife. Oh my God, God bless you, oh Lord, oh Lord. It's a lie. Afa sẹ́yìn, kí n dárúkọ kọ, Afa Akim, ah, with his wife, with, oh my God, bless them, alhamdulillah, bless them, oh God, I love their relationship, oh my God, when they come out, when they dress, when they post pictures, oh my God, it's so nice, I love it, Lord, oh God, inshallah, please, I like to have that kind of relationship. Stop praying for such. They have arguments, they quarrel, they argue a lot. Not all relationships are sweet. Some are sweet and some are not. It's not all relationship that is sour. Some relationships are worst. Some relationships are sweet. But the ones that are sweet is not much. The ones that aren't sweet, the ones that are not sweet are more than the ones that are sweet. But everybody are just patching it. They are patching it. They're covering it up. They're covering it up. They don't want people to know because they want to pretend to make people feel like as if they are living good, to make people believe like their relationship is nice, to make people believe that they are happy. It's just faking. Not people, not most people are not happy in their relationship. It's all fake. It's all fake. Not all, but I'm just using the word all fake. It's not all. Out of maybe 100, 85, 90 is fake. But you wouldn't believe me until you have a kind of relationship, you have a man or somebody you are with, then you will know what I'm saying. That she's talking is a real fact. But if you don't have a relationship, you're not. I'm not talking about a relationship you go and come in, you go and come in. I'm talking about you live with your partner. Live when you are living together. I'm not talking about people that are going and coming and going and you won't know each other by that. I'm talking about you living with the person. You live together. Àwọn yẹn ni mò ń sọ. That is main relationship. When you're living with somebody, that's the main relationship. Like pé ọkọ àti ìyàwó is the main one. That is when you will see ìwà ara yín. But pé you are going, you are coming, that's not relationship to me. I don't believe in such because you are not ẹni mọ̀ wà ara yín. But when you live together, you will ẹ mú ríra, ẹ rí àṣírí ara yín, ẹ máa rí àṣírí ara yín dáadáa. So all this one are fake, okay? Ẹ jẹ́ ká máa lọ kí n play ẹ̀ díẹ̀.
Ìlànà máa dúró tì pé kó máa pé kó máa kó sà dúró ẹ̀.
Ẹ bá press love and like, tẹ bá wo Ẹ bá share.
Ó dúró ẹ̀. Àwa ìlú wa ń parọ́ òṣìṣẹ́.
Their roommates.
Àbá àtàrí tẹ̀sí fẹ́ sùn jà.
Ó wá ń ṣe bẹ́ẹ̀ pé èèyàn ń jí sòrò oore o. Oore wèrè wo?
Orí wo
Oore wo lọ́lọ́run ṣe fún?
Láti wá wọ̀ nínú ọkùnrin.
Ẹ́, ṣebí máa ṣebí Áfíríkà Michael Jackson nìyẹn.
Ẹni tó ń fẹ́ tọ́jú kọ́ra wọn kiri kò tó kan náà wọn ọ́fíìsà mi tí mò ń fún lówó. Wọ́n tẹ̀lé mi lẹ́yìn. Ayé onírọ̀ òde.
Kò sórí tí wọ́n ń yan orí wo sórí yahoo nìyẹn máa ń ṣe.
Ó wá ń raṣọ, ìwọ ló raṣọ sọ́kọ ẹ lọ́rùn. Àwa là ń raṣọ sáwọn ìyàwó wa lọ́rùn. À ń raṣọ fáwọn títí wa tó ń tẹ̀lé wa lẹ́yìn káàkiri. Ọkùnrin là wá, ọkùnrin tó dúró, ọkùnrin 25.
Ọkùnrin tó mẹ̀tọ́.
Ọmọ wa lówó, à ń tọ́jú wọn.
Ẹnà ọkùnrin 25 ni mímú ṣe wà, ọkùnrin 25.
Ọkùnrin tó mẹ̀tọ́.
Ṣé ká gbé ọmọ wa jáde kó pa wọn ni? Ìyá òṣòro gà.
Ọkùnrin 25 ni mímú ṣe wà yìí. Mo kọjá ọkùnrin pé tọ́ba ní tí ò bá tọkùnrin lé. Ẹ̀ṣẹ̀ ìjà pèsè àìsàn pa Ẹ̀dá kò sáyé mi náà ọkùnrin náà lọ ń bọ̀ ni.
Ṣé gbọ́? Comment kan tí Láti bá ti nà án, tí gbogbo ojú ẹ̀ bá ti bó tó nà án, makeup ló máa fi sí. Makeup, ó máa fi makeup patch ẹ̀ ni. Tó bá jẹ́ content creator, tó bá jẹ́ content creator tó yẹ pé ó máa ń gbójú wá ṣe chat, tó bá fẹ́ ọkùnrin tó yẹ pé ó máa ń nàyàn, tó bá nù ẹ́, tó jẹ́ pé ó ṣàfẹ́ ṣe chat, ó máa fi makeup patch ẹ̀ ni. Wàá fi makeup, ó ní mò ń sọ online yìí, makeup ló máa lò tó ló ti mọ̀ pé ojú ẹ̀ ti red, ó dẹ̀ fẹ́ wá ṣe chat. Àwọn fans ẹ̀ dẹ̀ máa rí. Àwọn fans kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n wà, so how will I say it, they are nosy and they are very intelligent. They watch everything. They watch your skin. They watch any changes in you. Some fans are like that. They want to see, they want to know every changes in you. They want to see it. They want to be, how am I gonna say, as in, they are really interested in any changes in you. You understand? So when you come out, immediately they see any changes, they know. You understand? They already know. So in that case, tó jẹ́ pé content creator ni ẹ, tó dẹ̀ jẹ́ pé o ti jẹ ṣìyà jẹ kó tó wá tan fídíò, ó máa fi content creator máa ń nírú powder yẹn. Tó bá jóbìnrin, ó máa nírú powder tó ó máa ní foundation tó máa lò, ó máa ti nírú foundation yẹn sílẹ̀. Tó jẹ́ pé ó máa olọ́kùnrin tó jẹ́ pé ó máa ń nà ẹ́, ó ní foundation tó máa lò. Content creator obìnrin gbúdọ̀ ní, ó máa ní, tó jẹ́ pé ó gbúdọ̀, ó fẹ́ wá ṣe content, ó máa fi sí ni. Tó jẹ́ pé tó bá fi sí, ó máa bò ó ni. Coverage ló máa ń pè coverage. Tó bá fi sí, ó máa cover ẹ̀ ni. Coverage ni. Wàá ó bá tó kàn bí mark yẹn re, ó máa kò ní hàn. Ó máa, tó bá ti fi sí, tó ti fi patch ẹ̀, ó máa fi sí, wàá ti fi rá. Tó bá wá fẹ́ gbójú síta, àwọn fans ò ní mọ̀ wípé ó ti gba ẹ̀ṣẹ́, pé ó ti gbàgbá tí kó tó wá tan fídíò. Wàá ti fi sí dáadáa báyìí, wàá ti fi sí, torí ibẹ̀ máa red. Àwọn fans ẹ̀ dẹ̀ máa rí, wọ́n dẹ̀ máa béèrè pé kí ló ṣe ẹ́. Ṣé o ti yẹ? Fans mi dẹ̀ pẹ̀lú wèrè ni, o ò fẹ́ report. Fans mi lè lọ report pé nǹkan kan ń ṣe ẹ́. Ṣó yẹ pé nǹkan lọ kan wù ẹ́ àbí nǹkan kan? Wèrè ní fans mi, nítorí tó ń ran dé lọ máa jẹ́ iṣẹ́ tó ń ran. Ó ti yẹ. So wàá cover ẹ̀ ni. Ó máa cover ẹ̀, ó máa fi coverage foundation cover ẹ̀, ó máa fi everything cover ẹ̀ ni. Tó bá ti cover ẹ̀, wọn ò ní mọ̀. Wàá kàn máa smile ni. "Hello guys, oh, welcome on board. Ọmọ Savage, welcome on board. Kazeem, welcome on board. Ẹ wà tó mi màlẹ́, welcome on board. Welcome on board. How are you doing? Hello, hello." It's a lie. Ó ti jẹ ìfọ́tí olóyìí, ó ti jẹ bàbá ìfọ́tí gidi, ó ti jẹ ìfọ́tí gidi. Ó ti yé yín, kò fẹ́ kẹ́ mọ̀ wípé kankan ń ṣòun. So I'm rẹ́rìn ní, "Hello, welcome, hello, welcome guys, welcome guys, welcome." Àwọn tó bá yìí tẹ̀ ní jẹ́ tó wọn gbé welcome, welcome on board yìí ti pọ̀ jù. Welcome on board yìí ti pọ̀ jù. Akàbọ̀ welcome on board, welcome on board, welcome on board. Irọ́ ló ń pa wọ́n ní tó ń ṣe. Welcome on board, ó fi bojú fún ẹni, ó ti jẹ̀gbà tí olóyìí. So there are a lot of things that happen. Tó bá jẹ́ pé ní tẹ́ pé kò lè ṣe kó má tàn fídíò, but tó bá jẹ́ pé ní tẹ́ pé ó lè ṣe pé kó má tàn fídíò, you don't have to come. So stop believing things you see on camera. It's not everything you believe you see on camera that you believe. Like what I said just now, you will be like, "Wow, so man ṣẹlẹ̀." It happens to content creator, and I'm telling you the real fact. It happens to them a lot. It's not all content creator, it might be not of 100, maybe 20. It happens to them. And they have to come and talk. They want to talk. They can't do it. They are used to it. They are used to coming to online to come and talk, to come and talk. Some content creators are like that. And they have to talk. You have to put powder on it and cover it. And you wouldn't know, like this girl they're talking about. Eh, ní mọ̀ pé nǹkan kan ń ṣe. You won't know. You would know at all like pé nǹkan kan ń ṣe because ó ti fi powder sí, ó ti cover gbogbo ẹ̀. Á dẹ̀ máa rẹ́rìn. Á dẹ̀ máa tún sọ̀rọ̀ ẹni Láti pé, "Ah, Láti ọkọ mi tó dáa." It's a lie. Kò ń ṣe ọkọ ẹ̀ tó dáa. Ó ń cover up ní pé àṣírí má lọ tú o, àṣírí má lọ tú o, àṣírí má lọ tú o. Òun ló fi dá pé tó bá jẹ́ content creator, tó bá lọ́kọ, má máa fi hàn, so that tí nǹkan bá ṣẹlẹ̀, wọn ò ní máa lo against ẹ. Tó bá ti fi hàn, kò sẹ́ni tó fẹ́ lo against ẹ because wọn ò mọ̀. That's why it's good when they don't know the person is good.
Wọn lè wọn kò sí nǹkan kan wọn ó máa ń da gan when your fans don't know the person is good, but àwọn kan máa ń fẹ́ ṣàṣejù pé kán ṣáà lè mọ̀ pé wọ́n ń lọ́kọ wọn, kán ṣáà lè mọ̀ kí kán má fi bú mi, kán ṣáà lè mọ̀. Èmi rú èmi sì mi kí ẹ̀ nǹkan tó bá fẹ́ fi bú mi ni kò fi bú mi, kò mi kí ẹ̀. Ò bá ní mi lọ́kọ, ò bá ní mo lọ́kọ, èmi ò kí ẹ̀. But àwọn kan máa ń fẹ́ ṣe show up pé kán sọ pé mo ẹjọ́ kí wọ́n fẹ́ máa kíyàn gbà nínú pé wọ́n sọ pé mo lọ́kọ. Welcome on board, Star Kàfáyà. Kí níyàn fẹ́ gbà pé welcome, sorry, kí níyàn fẹ́ gbà nínú pé mo lọ́kọ, ẹ mo fẹ́ lọ́kọ, kán lè mọ̀ pé mo lọ́kọ, kán lè mọ̀ pé mo lọ́kọ? Nítorí pé ẹ̀rí ta lẹ fi máa ń ṣe bẹ́ẹ̀, lẹ fi máa ń ṣe kán lè mọ̀ pé mo lọ́kọ, kán lè mọ̀ pé mo lọ́kọ. What does that mean? Àbí yẹn gan ló dáa jù pé kó má fi ipò lọ́kọ, ìyẹn gan òun ló dáa jù pé kò tiẹ̀ lọ́kọ, ọmọ ìta ni, kò lọ́kọ, kò lọ́kọ, single ni, kò lọ́kọ, kò lọ́kọ. Òun ló dáa jù kán máa mú ẹ mọ́ pé ò lọ́kọ. Tẹ́tẹ́ lomi ò mọ̀, content creator mi ò mọ̀, a máa kán ṣàrò pé òun lọ́kọ, kán ṣàṣọ pé òun lọ́kọ, kán ṣàṣọ pé òun lọ́kọ, kán ṣàṣọ pé ọkọ wà. No, kán máa rò pé ò lọ́kọ ló dáa jù. Òun ló ti dùn jù láyé yìí, òun ló dáa jù kó máa sọ pé ò lọ́kọ. Àwọn màmí màá lọ́kọ, single màá ní màá lọ́kọ, ẹ̀ kò tiẹ̀ lọ́kọ. Wọn because tó wà nínú brain wọn ni wọ́n máa rò pé wọ́n máa lóò lọ́kọ, but they don't know pé bóyá o ní, bóyá ò ní, they don't know. Pé nǹkan tó ń register sínú ọpọlọ, tó ti register sínú brain wọn ni pé o ò lọ́kọ. So ìyẹn ló ìyẹn dẹ̀ ló máa ń dájú, ló máa ń dùn jù. Ẹni tí bá ṣe á ní ṣèbí kò lọ́kọ, èbí kò lọ́kọ. Ẹni tí bá ṣẹlẹ̀, in case nǹkan kan lọ ṣẹlẹ̀, wọ́n máa ní àkò lọ́kọ, wọ́n máa fún ẹ ní support, wọ́n máa ní ò lọ́kọ. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, tẹ́ni mistake bá lọ ṣẹlẹ̀, wọ́n máa ní ọmọ aṣẹ́wó wo owó lọ́kọ lé, ó tún lọ, ìwọ, ayé ọmọ yẹn ti bàjẹ́, àṣọ lọ́kọ, wọ́n máa gbé ní ẹgbà wá, àṣẹ bí bó ṣe rí nìyẹn, ẹ wá gbọ́. Bẹ́ẹ̀ tó irú gbogbo tó bá máa sọ pé ó lọ́kọ, ó lọ, orun tí ń kùn yìí, máa pa fídíò sí, ó lọ́kọ, ó lọ́kọ, ó lọ́kọ. Tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n ní sọ pé ẹ wá gbọ́, ẹ ti bà ayé jẹ́ o, ẹ wá gbọ́. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí pé ẹ wá gbọ́, wọ́n ti bà ayé jẹ́, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á máa pèsè bó ti sọ pé wọ́n lọ́kọ, ìbọn máa sọ pé kò lọ́kọ, àǹso kí wàá ní kò sí ní mí nì. Ìgbà yẹn máa ń kọ́ ẹni tó bá lọ, ó ṣáà máa lè yàn kọ́, ṣáà ló máa tẹ̀lé, èèyàn kan ló máa tẹ̀lé náà, kò yẹn ò ní mí nì. Ó máa ń sọ kò fi bo pé òun ò lọ́kọ, because nǹkan tó register sínú ọpọlọ wọn nìyẹn pé òun ò lọ́kọ. Registration yẹn ti wà nínú brain wọn pé kò lọ́kọ lọ́ máa sọ fún ẹ, kò lọ́kọ, kò lọ́kọ, kò lọ́kọ, kò lọ́kọ lọ́ máa ń rò. So nǹkan tó register sọpọlọ wọn fans ẹ nìyẹn pé o ò lọ́kọ. So tẹ́yìn kankan bá ti ṣe, máa fún ẹ support pé ṣe bí ṣe our mama no get, ó lóun ò lọ́kọ náà, so kí wàá ní problem yín? Kò lọ́kọ náà, kò lọ́kọ. Wọ́n máa fún ẹ support, wọ́n á ní o ò lọ́kọ, gbogbo wọn máa rally round ẹ. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, tán lọ mo rí ẹ níbì kan, tán yà ẹ́ pàkà, àbí nǹkan kan ṣẹlẹ̀, àbí wọ́n rí ẹ pẹ̀lẹ́yìn ọ̀kan, àbí nǹkan kan, wọ́n máa fún ẹ support, wọ́n á lóò lọ́kọ ni. Bẹ̀ tó bá ń sọ pé o lọ́kọ, wọ́n máa ní wọ́n ò ní like, wọ́n máa lọ embarrass àwọn, wọ́n máa sọ pé o embarrass àwọn pé o lọ́kọ, o tún lọ ń tẹ̀lé èèyàn kan, because o ti sọ fún wọn pé o lọ́kọ, so òun embarrass wọn, wọn ò ní like, wọ́n á lọ embarrass àwọn pé o lọ́kọ. Bẹ̀ tó bá sọ pé o lọ́kọ fún wọn, ní nǹkan bá dé, wọ́n á fún ẹ support, wọ́n á ní o sọ pé o lọ́kọ fáwọn, pé so àwọn ò kí ẹ̀, because o sọ fáwọn pé o lọ́kọ, pé àwọn ò anything tó bá ṣẹlẹ̀, àwọn ò kí ẹ̀. Tí nǹkan tẹ́lòmí ò kí mọ̀ nìyẹn. Sọ jẹ́ ká máa lọ, ẹ̀yin tèmi, ayé ẹ ti bàjẹ́ ọ̀la, ẹ jẹ́ ká
Tí mò ń bọ́ ìyàwó, tí mò ń bọ́ ọmọ, tí mò ń bọ́ àwọn èèyàn, òun wọ́n ló ń bọ́ ẹni tó wà pẹ̀lú náà.
Èé o.
Ẹ jẹ́ kéde sùn.
Èé o.
Ìwọ ni Mr. Lawal ló Mrs.
Ẹ bá wa share.
Lawal.
Ẹ jẹ́ bá wa share. Tẹ́ bá wo fídíò, bá wa press love and like, okay? Máa tún padà wá. Ẹ bá wa share.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Làwa ló lè.
Ẹ ń tààrọ̀ tí a fi ẹ dá fọwọ́ ẹ dá wọ́n wà pẹ̀lú mi ní wọ́n ń ṣe fàájì wọn lọ.
Ẹ jẹ́ ká máa lọ, ti yé yín. Ẹ jẹ́ ká
Òtó ọ̀ẹ́ tó gbé sílé òtó.
Máa padà wá, ṣe gbọ́? Ẹ jẹ́ ká máa lọ, ṣó ti yé yín? Ẹ jẹ́ ká máa lọ. So ilẹ̀ ti ṣú, ó ti yé yín. Mo gbọ́dọ̀ wà updated, okay? Ò ń bọ̀, ṣó yé yín? Mo fẹ́ wà updated. Sama no get ọkọ àbí make I send proposal? Abeg, target send o. Ah, ọmọ iṣẹ́ obìnrin ni yín nà, ṣe tún ṣe obìnrin ni? Ah, ayẹyẹ kẹ́ mọ̀ pé ságẹ̀ òṣì obìnrin pẹ̀yìn obìnrin ni yín nà. Ẹsẹ̀ mi àmì lọ́kọ nà, ṣé mo lọ́kọ? Ọkọ mi lọ́kọ o, mo ń sọ yìí, mi lọ́kọ o, mi lọ́kọ o. Ẹ jẹ́ ká máa lò ti tó. Mo fẹ́ wà updated, okay?
Mo láti wà updated, okay? Ẹ má bínú, à ń láti lọ, mo fẹ́ lọ gbá àwọn chat kan, so kí n wà updated, okay? Ẹ má bínú. So mo ń bọ̀, ẹ jẹ́ ká máa lọ, okay? I need to be updated. So as a blogger, I need to be updated. So máa rí yín bóyá lọ́la, torí màá wá sí online gan lẹ́nu ọjọ́ 3 yìí. So mo ń bọ̀, fẹ́ play kínní kí n jó fún yín díẹ̀ kí n máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ, mo need láti máa lọ, okay.